A kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi. Mo kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi wọ́n yín olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ̀ṣẹ́ ọlọ́dọ̀ títí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní? Wípé ká sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀. Yorùbá ni mí, Yorùbá ní ìran mi. Èmi ọmọ káàárọ̀ oòjíire. Ah, kódà gan pàápàá gan, àfi kọ́lọ́run kó ṣàánú wa, kọ́lọ́run kó yọ wá ni. Ẹ ń ṣọmọ Yorùbá, àwọn kan lọmọ Yorùbá, àwọn kan lọmọ káàárọ̀ oòjíire àtọmọ Yorùbá. Ó dà bẹ́ẹ̀, àwọn ọmọ káàárọ̀ oòjíire, àwọn ọmọ Yorùbá, gbogbo ẹ̀ pátápátá á bá wa lára mu ní agbára lọ́wọ́ Ọlọ́run. Nǹkan tó mú wa láti máa rìnrìn àjò yìí náà, ojú òní ti èmi àti yín. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni ọ̀ ní sí pẹ̀lú òkú ẹ̀. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní? Wípé ká sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀. And I'm pretty sure wípé irú àwọn nǹkan yìí tó bá ń lọ léraléra, kò ń ṣe pé bóyá èèyàn guess nǹkan téèyàn mọ̀ wípé ó tún máa kún èyí tó ń ṣẹlẹ̀ ni, torí pé àwa nìkan kọ́ là ń sọ̀rọ̀. Yorùbá nìkan kọ́ ló ń sọ̀rọ̀ o, Ìgbò nìkan kọ́ ló ń sọ̀rọ̀, àwọn Haúsá gan náà ń sọ bọ̀. Ariwo kan pọ̀ jù kan lọ ni. Bọ̀ nírú eléyìí tí mo fẹ́ gbé wá lọ́jọ́ títí òní yìí, mo ní ìgbàgbọ́ níṣẹ́ tí àwọn èèyàn lóríṣiríṣi àtàwọn ìyá lọ́jà, àwọn ìyá arúgbó tẹ bá mọ̀, táwọn náà bá lè ṣe, tí Sisi náà bá lè ṣe, tómidán bá lè ṣe, adélébọ̀, gbogbo ẹ̀ tó bá lè máa ṣe ní ṣókíṣókí báyìí, táwa máa bọ́n ṣe ń dà síta lórí WhatsApp, orí TikTok, orí social media, YouTube, Facebook. Wọ́n ní èèyàn 100 ṣoúnjẹ fún ẹ, olóyè ó fẹ́ yóò pa ní tàbí ó máa jẹ, wàá yó, wàá tú, ikùn ẹ máa ya ni. But tí wọ́n bá ṣe oúnjẹ fún èèyàn 100, ẹ jẹ́ ká wo ibẹ̀ yẹn. Kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni pé tí àwọn kìíní bó bá yẹn ń jáde sí ṣe bókè lọ́wọ́, kò sí bí ò ṣe kò tó yìí gan dé ọ̀dọ̀ wọn ń gbọ́ nǹkan tá à ń sọ, torí àwọn gan ní àwọn èèyàn tó jẹ́ wípé àwọn dìídì ń san owó fún ni. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, mo kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. Pápápá ni máa ṣe bọ̀ kó tó di pé mo tiẹ̀ máa wá lọ gbé ìkan wọlé. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí àwọn tó ń fi èrò inú wọn tó ń fi hàn, àwọn irú àwọn nǹkan tó yẹ ká máa ṣe, ká máa encourage àwọn èèyàn láti máa ṣe. Ìwọ tó lè ṣe fídíò 1 minute, 2 minutes, 3 minutes, mo promise eléyìí gan, mi ò ní jẹ́ kó pọ̀. Mo kí gbogbo mùsùlùmí pé sálámù aleikum. Mo kí Kristẹni, God bless you. Mo kó níṣẹ̀ṣe wípé agbó àtọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo free thinker, gbogbo ẹni tẹ́ ń darapọ̀ mọ́ mi, tẹ́ ń kí mi pé mo kú bójú ọjọ́ ṣe rí. Bẹ́ẹ̀ náà ẹ̀ tẹ́ ń kí mi pé mo kú ètò, èmi náà kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí. Ṣe ti bá wa tẹ like, ṣe ti bá wa share? Kò sí nǹkan tó ná wa. Ẹ bá wa share sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀. Gẹ́gẹ́ bá ẹ sọ pé kí wá ti dàjọ́ kú, àwẹ̀ wá ti di àjọgbà. God bless you.
February 9 to 11. Na burial I dey plan o. Now say make I go meet.
Ibi tí mò ń lọ gan kọ́ leléyìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí ibi tí mò ń lọ gan nìyẹn.
Ìgbà tó wá yá tí gbogbo nǹkan ni wọ́n bàjẹ́, gbogbo ẹbí tí wọ́n bàjẹ́. Ta ló sọ̀rọ̀ sí Tinubu?
Ọlọ́ọ̀báyé yín jẹ́ ni. APC.
Ta ló sọ̀rọ̀ sí Tinubu mi bẹ́ẹ̀? No, ta ló sọ̀rọ̀ sí Tinubu tiwa? No, Tinubu bàbá tiwa, ta ló sọ̀rọ̀ sí?
Ọlá òṣèlú olórí bútẹ̀ ń ṣe, you no fit say the truth. Ọlọ́ọ̀báyé yín jẹ́ ni. APC government for this country na shit. Why you go buy cement cost? Why you go buy rice six something thousand? Ṣé ẹ mọ ìyàwó ilé tán bá sùn nítorí oúnjẹ? Kán bá fi lè lóúnjẹ jẹ, kọ́ mọ́ bá fi lè lóúnjẹ jẹ. Ìwọ tó bá fi lè sọ̀rọ̀ against fídíò yìí, ọlọ́ọ̀báyé rẹ jẹ́ pẹ̀lú àwọn ọmọ tó bá nínú ikú oró lẹ́kùú. We are suffer. Ọlápá wa ní láfi lè sọ̀rọ̀, àwa ń jẹun, ebi ò pa wá láfi lè sọ̀rọ̀. People are suffer, a lot of people are suffer. Ayé yóò ní dáa, ebi pa àwọn èèyàn. Ibẹ̀ làwọn senator, they are do meeting. Senator wan buy car for 160 million.
For what?
160 million because the road no good. They wan buy car. Who dey do road? No be senator dey do road.
No be there dey give them road.
We are going to enter street.
You no dey concern.
We are going to block everywhere. Nigeria dey suffer. Na APC we do. We fought for APC, we campaign for APC, but we are suffer. Anything you wan talk, talk am.
Na Almighty God, Almighty Allah will punish all of you.
Inshallah.
We are suffer. People are suffering.
Regardless of the party, you are
People cannot do anything for this country. Na suffering dey wan kill us.
By the people and Na democracy.
Wetin happen? Each of you, because of politics, I know that you comment or you talk about this video. Anybody of you wey talk bad about this video, ikú oró lọmọ yóò kú.
Inshallah.
Gbogbo ọmọ yóò ṣòfò ni.
Inshallah.
Kí ló dé? Our parents wan suffer. All our parents are suffering. Food are cost, everything are cost for this country.
Abọ́rẹ́ ti wá di 2,500. Kí ló ṣẹlẹ̀?
Na God will punish you guys. Wetin dey happen? We are going to enter street. If you wan kill, kill anybody. Anything you wan do for country, kill us. Suffering are killing us before. Oppression are killing us before. Depression are killing us before. So it's better for us to carry gun. Give them. Ọlọ́pàá, any policeman dey give gun.
On your mandate we shall stand. On your mandate. Ẹ fẹ́ stand máa bẹ́sẹ̀ tí ń ròyìn. Ìjọ tí wọ́n ṣe swearing fún báyìí, tí wọ́n sún ẹ̀wọ̀n in báyìí, àti gba ẹnìkan ti bẹ̀rẹ̀ sí ní wọ́n owó ọ̀sìnjọ́. Kí ló ṣẹlẹ̀? Àgbàdùn bàbá yìí bí káàtẹ̀ gbádùn ọ̀sẹ̀ kan. Ìjọ tí wọ́n ṣe swearing fún wọn báyìí lẹ́pọ̀ ti bẹ̀rẹ̀ sí ní wọ́n ní gbogbo ẹtí lé. Yorùbá débẹ̀ báyìí, ìnira dé. Ara ni àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn. Kí ni mò ń gbọ́? Ẹ ó ṣẹ̀ wọlé ni, ẹ sì fún lóṣù 3 náà, ẹ sì nǹkan ti bàjẹ́ lọ sẹ́yìn sẹ́yìn. Nǹkan ẹ jọ́ ṣe bí ibi tó bá bàjẹ́ dé yẹn, ẹ jẹ́ ti bẹ́ẹ̀ ṣe bí ibẹ̀ ló yẹ kó ti máa tún ṣe bọ̀. Ibi tó bàjẹ́ dé yẹn, ṣe bí ibẹ̀ ló máa ti máa tún ṣe bọ̀, àbí ṣé o máa kọ́kọ́ fọ́ gbogbo ẹ̀ lójú ná kó jẹ́ máa sọ pé ó fẹ́ máa tún ṣe? Ṣó possible? Ṣó possible? Ẹni Ibo máa yẹn pé kíní kan Ibo igbá kan, tribalism ló ń ṣe yín lọ́kọ̀tara yín náà. Mọ̀ pé Ibo ju gbogbo everybody lọ ní Nàìjíríà. Ibo tribe àwọn number one, kò síbi tí wọn ò sí. Wọ́n ní country tó bá dé, tó bá bá Ibo máa pàdé ńbẹ̀, kúrò ńbẹ̀. Wọ́n ní kó kúrò ńbẹ̀, country yẹn ò lè sèso re nìyẹn. Èkó tẹ̀yìn ọmọ Yorùbá fi ń gara pé ẹ̀yin lẹ lèkó, ẹ̀yin lẹ lèkó. Ṣé kí n já yín tán? Ó lè já yín lẹ lèkó, but àwọn Ibo gangan ló build Èkó. Bẹ́ẹ̀ ni, Ibo ló wà lẹ́kọ̀ọ́ yìí tó jẹ́ pé Ibo ló dibẹ̀ mú. Ibo lè fi ń ṣègàrà lẹ́kọ̀ọ́ yìí tó jẹ́ pé ọmọ Ibo ló dibẹ̀ mú. Àwọn Ibo ló dibẹ̀ mú. Àwọn Ibo, tẹ́ bá ja ogun Biafra fún some years, ìgbà tó wá yá tí gbogbo nǹkan ni wọ́n bàjẹ́, gbogbo ẹbí tí wọ́n bàjẹ́, èló lẹ́sọ pé fún gbàdá 20 20 àbí ₦25 náà fún wọn pé ká lọ fi rebuild. Ẹ wá wo àwọn tẹ́ bà gbogbo nǹkan wọn jẹ́, ẹ wo bá ṣe reform padà, ẹ wo bá ṣe reunion padà, tán reinforce padà, ẹ wo level tán wà báyìí. Ibo, ẹ wo ẹ̀yin tá ẹ gbọ́ mi, ẹ ṣí ti yín lẹ̀, mo fẹ́ sọ̀rọ̀, ẹ ṣí ti sẹ̀. Ibo yìí, ládùúgbò tẹ́ ń gbé, ilé ńláńlá tó bá wà mẹ́ tó bá pé 100, Ibo ló máa kọ́ 80 inú ẹ̀. Bẹ́ẹ̀ ni, tí n bá parọ́ kẹ́ máa jẹ mí yàn. Èkó tẹ́ fi ń gara yìí, normal normal, ẹ jọ̀ọ́, àwọn wo ló dibẹ̀ mú? Ẹ máa lọ sí Ládìpọ̀, ta ló níbẹ̀? Ẹ máa lọ Trade Fair, ẹ máa lọ Alaba International, ẹ máa lọ sí Balógun Market, ẹ máa lọ Èkó wọ́ ìyẹn àwọn ọjà ńláńláńlá ní àwọn area kan tó tẹ̀ jẹ́ pé kò tẹ́ ń ṣe ọjà ńlá like Ẹgbẹ́dá, àwọn wo ló dibẹ̀ mú? Ìkọ̀tún, Ìyànàpájà, àwọn wo ló dibẹ̀ mú? Àwọn wo ló dibẹ̀ mú? Ojú Ẹlẹ́gbẹ́, ẹ máa lọ everywhere now. Tẹ bá rí most complex tó wà ní gbogbo ibi tá à ń sọ yìí, most complex, Ibo ló ní most yẹ ló dibẹ̀ mú. Ẹ̀yìn ẹ̀ka rẹ̀ ẹ̀kẹ́ ẹ̀kẹ́ ẹ̀kọ́. Ṣé kí n sọ ọ̀kan tẹ́kọ̀ọ́ fi ń dún fún yín? Ẹ́ ọlá pé seaport, international seaport, pé ẹyọ̀kan pé náà open, ìyẹn ní Àpápá yìí. Ẹ̀ ibùdó ọmọ Ibo ṣe máa gbé tírélà wá láti ìlú ẹ̀, á ṣe wá sábàpá wá lòdù ọjà lọ sí ìlú ẹ̀. Kẹ́ẹ̀tẹ̀ bá wọn ṣe kẹ́ ṣí seaport sí Rúbí Ọ̀nìṣà yẹn, kẹ́ wá wo bí Èkó ṣe máa rí. Ẹ tiẹ̀ ṣí seaport sí Ọ̀nìṣà àbí Kàlábá, kẹ́ ẹ wo bí Èkó ṣe máa rí. Ẹ̀dẹ̀ ṣègára àwọn tó yẹ pé tá bá sọ̀rọ̀ brain, tá bá sọ̀rọ̀ brain, tá sọ̀rọ̀ ọpọlọ, Ìgbò ló ní. Bá ṣe lè ṣe nǹkan tó máa fi dowó, Ìgbò ló ní. Bọ̀ ní time campaign ẹ ká ní o, bàbá tiwa ní o, bàbá tiwa ní o. Bàbá yín wá débẹ̀ tán sí ẹ wá lament. Bàbá yín débẹ̀ tán.
Àsìkò sọ̀rọ̀ sókè la wà because àwọn nǹkan kan wà tí bàbá ń ṣe, ah, but ẹni tó bá lójú lẹ̀rù máa bà ọ́, ẹni tó bá wẹjú lẹ̀rù ń bà.
After 4 years, after 8 years, nǹkan kí ló máa ṣẹlẹ̀? Ìyẹn ló fi jẹ́ wípé ká lọ òun ló lè la nǹkan tó wà nílẹ̀ yìí. Bá a dúpẹ́ lọ́wọ́ àwọn tó ní confidence tó lè ṣe fídíò, òun bá jẹ́ 2 minutes péré. Now let's go there.
Burúkú ni ẹ̀ sì dá. Tinubu ìkà, ìkà. Bọ́lá Ahmed Tinubu, ìkà ni ọ́. Ẹ̀yin òṣìṣẹ́ ìjọba, ìkà ni yín, ìkà. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀, ìkà ni yín, ìkà, ìkà burúkú ni yín, ẹ̀ sì dá.
Ọmọ Nàìjíríà tó
Ṣé bó ṣe yẹ kó máa rí nì? Ṣé bó ṣe yẹ kí ìjọba Nàìjíríà kó máa rí nì? Àwa ń jìyà ìmọ̀dí bí gbàgbà àti ẹ̀ tí ì lo ìjọba kankan rí láyé tẹ́lẹ̀. Ah, Tinubu ọlẹ́gbẹ́, ọlẹ́gbẹ́ òkùnkùn ṣe wà yìí, ọlẹ́gbẹ́. Torí àtìgbà tá a ti ń ṣe campaign tó ti sọ pé ẹ bá dìbò, ẹ bá mọ̀ dìbò, ọ wọlé. Kí nìkan tó fi ọlọ́kàn balẹ̀ kọ́ wọlé tó fi wọlé? Ìkà. Ẹ dákun, ẹ bá ń share fídíò yìí, ẹ bá ń share fídíò yìí dáadáa, ẹ bá ń share rẹ̀, ẹ share rẹ̀, jẹ́ kó go viral. Ìkà ní Tinubu. Kí ló dé tí ń fìyà jẹ ọmọ Nàìjíríà? Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ìjọba, tó bá jẹ́ pé èdè mi, tribe mi ló bá wà lórí ààrẹ orílẹ̀-èdè ni, ẹ ti dasẹ́lẹ̀, ẹ ti mọ ẹ̀yànṣẹ́ lódì. Ó sì ń fìyà jẹ wá, kò sì tẹ́ wa lọ́rùn, á sì tún ṣiṣẹ́ lọ. Ẹ sì ń ṣiṣẹ́ lọ, kódà ẹ̀yin lẹ ń fìyà jẹ wá. Gbogbo ọmọ Yorùbá, tó bá jẹ́ pé èdè mi àbí ẹ̀yà mi ló bá wà lórí ààrẹ orílẹ̀-èdè lónìí ni, mo mọ̀ ní ẹ ti protest, ẹ ti protest, torí pé wọ́n jẹ́ Yorùbá, ó jẹ́ Tinubu, ọjọ́ mọ̀ ìyá yín. Àwa lọ́kàn, àwa lọ́kàn tẹ́ fi ń ba ayé jẹ́ lọ. Sẹ́lẹ̀ ayé náà kọ́ la wà ní? Sẹ́lẹ̀ ayé kọ́ la wà tẹ́lẹ̀? Epo petrol tá à ń rà ní ₦85 tẹ́lẹ̀, ó wá di nǹkan tí ń lọ sórí 1,200. Kí ni ká fi ta? Kí ni ká fi ta? Ẹ dákun, gbogbo àwọn àgbàlagbà yẹn nìyà ń jẹ́ kánú ilé wọn mọ̀ bó ṣe fẹ́ sọ ni. Àwa làwọn sọ, á sọ, gbogbo yín sì gbọ́. Àwọn sọ, àní ò tẹ́ wa lọ́rùn. Ṣiṣẹ́ ṣiṣẹ́ wá dàbí ọ̀lẹ, àtẹni tí ń ṣiṣẹ́, àtẹni tí ò ṣiṣẹ́, àwa rí bákan náà, àti jẹ́ wá dogun. Tẹ́ẹ̀bà kúkú pawọ́ ẹ̀fẹ̀ kan páyé rẹ̀. Ẹ̀yin náà ń gbégbé ayé àlàáfíà. Àwọn ọmọ yóò sí Nàìjíríà, wọn ò mọ̀ kọ́tà ńlá kọjá. Ẹ wọ àwọn àgbàlagbà tó dìbò fún yín, tán jáde tó dìbò fún yín, àwa lọ́kàn, ẹ̀yin lọ́kàn. Wọ́n wà nulẹ̀ tí yà ń jẹun káàkiri. Ebi ti fẹ́ pa àgbàlagbà mi bẹ, ebi ti fẹ́ fọ́ ojú rẹ̀. Ẹlòmíì tiẹ̀ níṣẹ́ lọ́wọ́, nígbà tí ò sẹ́ni tí ó gbèsè fún, ó sì tó ń bára títí ń tọrọ owó káàkiri. Ẹ wá yóò wá yá ẹni pé olè pọ̀, corruption pọ̀, bí òun ò ṣe ní pọ̀. Gbogbo ọmọ Nàìjíríà rere, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí. Ìgbò, Haúsá, Yorùbá, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn tó yẹ kó dé.
Àwa náà ti sọ bẹ́ẹ̀.
Àwa làwa dìbò fún yín, àwa la jáde ọjọ́ ogun abẹ́sẹ̀ voters card ogun, a dìbò fún yín, inú òrùn làwà látàrọ̀ lálẹ́. Ẹ wá wọlé tán, ẹ pín palliative olórí búkan káàkiri, rice tí ò débi kankan, ẹ wá ń pín káàkiri. Ah, bọ́lọ́n bá gba ọlá, ọlá tẹ ní àtọwọ́ tẹ ní, tọ́lọ́n bá gbà láàrin ìṣẹ́jú kan, tẹ́yìn náà jíyà ìṣẹ́jú kan wò, ẹ mọ̀ pé kò rọrùn. Kí wọ́n lórí tẹ̀sí báyìí kó tó di pa dìbò fún yín? Ọ̀tọ̀ ní ọ̀tọ̀ níbẹ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe dánu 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 olórí burúkú yín o. Ẹ dánu dánu, á dìbò fún yín tó dogun. Tinubu, ìwọ ni mò ń bá wí, ìwọ gangan, ààrẹ orílẹ̀-èdè gangan, Tinubu mò ń bá wí, Bọ́lá Ahmed Tinubu, ìwọ mò ń bá wí. Orí ọ̀fẹ́ freedom of speech, orí ọ̀fẹ́ àti sọ̀rọ̀ wà lórí orílẹ̀-èdè Nàìjíríà yẹn. Tó bá tẹ́ wa lọ́rùn àti tí ò tẹ́ wa lọ́rùn, á sọ. Orí ọ̀fẹ́ rẹ̀ wà. There is freedom of speech.
Ju tí mo ní ojú sẹ́mi.
There is freedom of speech. Àwọn àgbàlagbà yẹn ò lè sọ ibi wọ́n fẹ́ jáde sí. Àgbàlagbà ní wọ social media sọ́mọ̀ sí fídíò ni bọ̀sà. Àwa yìí la ké, àwa la pariwo pé kò tẹ́ wa lọ́rùn. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ bá mi share fídíò yìí. Ìkà, ìkà, ìkà láàrẹ orílẹ̀-èdè tá a dìbò fún. Ìkà ní, ọ̀daràn ní, payanpayan sọ́ọ̀pá wa ni. Tọ́bajá pé ayọ́ parẹ́, káyọ́ kúkú parẹ́, kí gbogbo wa kú dànù. Èwo ni ká máa fìyà jẹyàn, ká máa pààyàn káàkiri ayé? Kí ló dé? Àwọn arún jẹjẹ àrí kankan ṣe, kò sówó títí ọ̀dá, kò sóúnjẹ. Àwọn àràbí pé ayé ọ̀nà kan la wà tẹ́lẹ̀. Àwọn ẹ̀yà míì, èdè míì dẹ̀ ti ṣe tó rọrùn. Buhari tó kú òun bẹ́ẹ̀ gangan, former president wa, ṣé bó ṣe sẹ́ni? Buhari ọ̀dà, Buhari ọ̀dà, ó ní tóun bá lọ tá yín òun. Buhari mọ̀ tí kú òun bẹ́ẹ̀ nísìn, ọmọ tí kú òun bẹ́ẹ̀. Ó ga o. Àwa lọ́kàn, ọkàn wa ń tó tọ́, ọkàn wa ń tó tọ́, ìjọba wa lọ́kàn. Ẹ dàgbà máa ń ṣe fídíò yìí, gbogbo ọmọ Yorùbá rere.
Ẹ bá ń share fídíò yẹ, share fídíò yìí, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé tí wọ́n ń ṣe ò dáṣẹ̀. Àwa la dìbò fún wọn. Tí ọba bá jẹ, tí ọba séèyàn kankan nínú ìlú, ọba kan jẹ lásán ni. Bẹ́ẹ̀ bá jẹ ààrẹ orílẹ̀-èdè tí ò séèyàn kankan Nàìjíríà, you are just useless. Kojú bá ń lọ, tó bá wù yín ká gbọ́, tó bá wù yín ká gbọ́, kò sí kan tó kàn mí, kò ná mi. Bọ̀sì gbé ayékọ́lẹ̀ ń gbé yẹn. Báwọn ọmọ yín náà bá jí àṣẹjú kan wò, kí wọ́n wá wò bó ṣe rí, kán wo tí wọ́n ń pè.
Nàìjíríà ti tán, tí ló ń tán lọ díẹ̀ díẹ̀ díẹ̀. Gbogbo èyí tó ń ṣe yẹn, ẹ ṣe bó ṣe kinní kan. Ah, ok, mo yín gbé bàbá kan bọ̀ sí yẹn o. Gbogbo ayé pátápátá, gbogbo ọmọ Yorùbá, ọmọ Haúsá, ọmọ Ìgbò pátápátá la mọ̀ bàbá yìí ilẹ̀ Yorùbá o. Nǹkan tó ń sọ, ẹ má gbàgbọ́ o. Wọ́n ti ń bá wọn campaign fún mi o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa, ẹ jẹ́ ká jára wa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sókè. Àwa fúnra ra wa la lè gbára wa sílẹ̀. Àwa náà ti sọ, ẹ bá wa pín fídíò yìí, mi ì ní jẹ́ kó pẹ́ rárá, pápápá la máa ṣe. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé àkóbójú ọjọ́ ṣe níbikíbi tí ẹ bá ti ń ṣe alábàápàdé ètò yìí. God bless you. Now, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àáfà sọ kí n tó gbé bàbá yìí wá. Bàbá yìí, ẹ fídíò ẹ ń lọ, ẹ má gbàgbọ́ o. Bọ̀ kó tó di pé a lọ sọ́dọ̀ bàbá náà, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tá àáfà yìí sọ náà kó tó di pé a lọ sọ́dọ̀ bàbá yìí.
Ṣe ń tọ́kàn yìí náà lélẹ́yìí? President Bola Ahmed Tinubu, ẹgbẹ́ kínní ìwá èmi lọ́kàn. Yes, I'm my president. Ṣe ń tọ́kàn yìí náà lélẹ́yìí? Ẹ ń sọ níjọ́ rẹ̀ yín àfáà, ẹ kó tí a jáde, ẹ kó Kúránì jáde, wọ́n kó débẹ̀, ẹ débẹ̀ tán. My president, mi sọ́rí láti sọ, ẹ ti sọra yín di wàhálà fún gbogbo Nàìjíríà. Ẹ sọra yín di wàhálà, ẹ ti sọra yín di ẹkún. Wàláhì tàláhì rọ́bùlì kàába, ìntẹ́nibọ́dì rò kọ́ ni wọ́n bá lọ́dọ̀ yín. Èmi tẹ́mi ń sọ̀rọ̀ yìí, mo command àtìyàwó àtọmọ àti gbogbo ọmọ kí omi pátá Pé Tinubu ni ẹ tẹ̀ka fún.
Ẹ kú iṣẹ́. Ẹ kú iṣẹ́ náà.
Tá a bá mọ̀ pé ní ìdààmú àti ìfòòró lẹ́kọ̀ọ́ wá sí, ta ni ó tẹ̀ka fún yín? Báàgì rice di 55,000.
Ó tiẹ̀ ti di 60.
Lórí pẹ̀lẹ́ ẹ̀yọ sọ́ksíjìn bí ọ́ksíjìn lẹ́sìn pè ní. Àmọ́ ọkọ̀ abú tẹ̀ ń sọ.
Ó ti wà ní 60 báyìí.
Epo di 600. Àwọn wèrè kan wọ́n ní ká ṣe sùúrù dòṣù 6.
Bẹ́ẹ̀ ló ń ṣe, ó ti pẹ́ tẹ̀.
Sẹ́ẹ̀fẹ́ mọ̀ pé ntọ́ bá bàjẹ́ láàrin oṣù kan, èèyàn lè mọ́ nílẹ̀ bá máa ti kú láyé. President Bola Ahmed Tinubu, ṣe bẹ́ẹ̀ lẹ́nu lọ ṣàánú mẹ̀kúnnù ni. Ọ̀pọ̀ èèyàn lébi ti pa kú, ọ̀pọ̀ èèyàn ló ti ráre kú. Ìṣẹ̀dá àwọn ẹ̀jẹ̀ kú oró wọn bẹ lọ́rùn yìí. Àdéhùn tẹ́ gbé kọ́lé lẹ́yìn, ẹ dá sọ́síjì padà ká máa repo ní 185 tá ń rà á. Ẹ dá sọ́síjì padà ká máa bára báàgì rice ní 30,000 tá ń rà á. Ìkàlẹ̀ ń ṣe fún wa. Ẹ rántí pàwọn kan náà dààmú mẹ̀kúnnù lánàá o. Sani Abacha, gbogbo alájọ màtán rẹ o. Ó lu agbára, ó lo ipò, ó lu àṣẹ, àmọ́ lọ́n tóbi jẹ̀dá lọ o. President Bola Ahmed Tinubu, àkókò yìí ò tu anybody lára. Àwọn tí ẹ jẹ́ politician kọ̀ọ̀kan gẹ̀ tí ń ṣàánú mẹ̀kúnnù, wọn ará àánú ṣe mọ́. Wàláì rọ́bùlì káàbà, àmọ́ yọ ọ̀pọ̀ àwọn kan táwa gẹ́ lè pè lọ́wọ́ kan bẹ́ẹ̀ yẹn pa aago wọn ní ìsìn, wọn gba aago mọ́. Kò ní ìdí kẹsà sọ yẹn túmọ̀ sí pé kò tù wọ́n lára nìyẹn. President Bola Ahmed Tinubu, àdéhùn tẹ bá wa ṣe kọ́ lélẹ́yìí. Gbogbo ayé lebi ń pa, ebi ń pa mẹ̀kúnnù, ó ń polówó, ó ń polólá, ó ń polókòwò. Kámẹ́tì sọ àwọn àfà tá àgbẹ̀ salary tó ẹ pọ́lọ̀ ní sọ salary wa. Ẹ rántí pé alíjẹsà ò lè sán ìlàlẹ̀ ìsàn. Ẹni ọba níyàn lára, Ọlọ́run dúró dé. Ẹni ọba faradà yẹn, Ọlọ́run dúró dé. Ìyẹn tẹ́ ẹ sọ pé ẹsẹ̀ kọ́ lẹ̀ ń ṣe yìí, àkókò yín lé, àkókò Buhari gò lè tó báyìí. Kí ló dé? Kí ló dé? Sáàsẹ̀ yìí tẹ́lẹ̀ ni báàgì rice 55,000, petrol 600, ibi èyàn wọkọ̀ 1,000 lọ àti ń lo epo 10,000 báyìí. Kódà o, àkókò yìí pẹ́ẹ́rẹ́ Bọ́lá Ahmed Tinubu.
Mo kí wa wípé ó kú bójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò.
Gbogbo owó epo tán sọ yẹn, ó ti ju bẹ́ẹ̀ lọ. Owó rice táwọn náà sọ, ó ti ju bẹ́ẹ̀ náà lọ. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá Bọ́lá Ahmed Tinubu gba àwọn gan máa sọ fún yín wípé Quran yín kọ́, Bible yín kọ́, àwọn wọ́n to iṣẹ́ débẹ̀ ni, torí ọ̀hún yín gbé fọmọ Ìgbò, ọmọ Fúlàní ò dẹ̀ lọ lẹ́lẹ́kejì ọ̀ ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin. Ọdún mélòó ni bàbá ló ń bẹ̀? Bàbá gbò ló 8 years ń bẹ̀. Ọ Fúlàní ọmọ ẹ pé wàhálà máa ṣẹlẹ̀, àwọn òde tí fẹ́ kí wàhálà ṣẹlẹ̀, torí wọ́n mọ̀ wípé percentage kan yìí máa wọlé náà táwọn bá gbé fún Bọ́lá Ahmed Tinubu. Títorí ẹ̀, bàbá gan mọ nǹkan tó ń sọ. Ó ní ẹgbẹ́ po wá, ẹgbẹ́ po wá, a máa wọlé. Wọ́n ní bẹ́ẹ̀ dìbò, bẹ́ẹ̀ dìbò. Ẹ rò pé ò mọ nǹkan, ẹ rò pé bàbá ò mọ nǹkan tó ń sọ ni? Ṣé ẹ rò pé bàbá ó ṣe mistake láti lọ fìyàwó ẹ̀ sínú Senate fún àìmọye donkey years kó tó di wípé òun gan di president? Ṣèbó òun àti ìyàwó ẹ̀ náà lọ́jọ́ ń rule gbogbo yín sẹ́yìn tẹ́sán pé wọ́n Nàìjíríà. Bọ̀ kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe nídàkejì, because àwọn kan ló ṣe constitution 2014. Kò sí nǹkan tó ná bàbá Bọ́lá Ahmed Tinubu tóun náà ò lè ṣe nǹkan, but wà ń bẹ̀ ni pé àwọn olóṣèlú ìmúlẹ̀ tán mu, àti wípé àwọn ò wo ilé ayé yìí mọ́ ní ojú táwa fi ń wò, ojú míì làwọn fi ń wò, torí pé owó tán nìyẹn ó ń bà wọ́n lẹ́rù, ó ti ń já wọn láyà débi wípé ara wo ni mo tún lè dá pẹ̀lú owó yìí, ọ̀nà bó ni mo tún lè gbé gbà. Ìrònú wa ò papọ̀ rárá bó ṣe lè wù kó mọ. Náà kó tó di pé mo máa gbé bàbá yìí wá, Bàbá yìí, ẹ má jẹ́ a gbọ́ nǹkan tó sọ o. Wọ́n jọ dì í papọ̀ ní o, wọ́n ti ń campaign ní, gbogbo wa la mọ̀ wọ́n o. Bọ̀ kó tó di pé a lọ, ṣe mọ̀ pé àbá cup of tea wọlé, ẹ jẹ́ a sáré ṣe cup of tea pẹ̀lú bí mo fẹ́ ṣe ní pápápá. Lẹ́yìn cup of tea báyìí, ká sáré ṣe fídíò bí ẹyọ kan méjì ló bá tán. Ẹ mi ò ní gbà wá lákòókò. God bless you. Bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo kí ètò bẹ́ẹ̀ náà ni mò ń kí yín pé a kò wojú ọjọ́ ṣe rí. Ṣé ti bá mi like, ṣe ti fi comment sílẹ̀, ṣe ti share? Lágbára lọ́wọ́ Ọlọ́run, àwa la máa lékè o, àwa la máa gbépò kìíní láìpẹ́ láì jìnnà. Ìwé ẹ̀rí wa ó máa tó wa lọ́wọ́. Ìwé ẹ̀rí Ayọ̀dé ló máa jẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Zabi Life Saver Foundation, àánú lolówó fi rán wa la fi ń sọpẹ́ fọlọ́run àwọ̀ ẹ̀dá tó ń jẹ́ ànípa rere láyé àwọn èèyàn, tá a sì ti ń sọpẹ́ pàtàkì pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé, àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́, ẹ̀yin gan lè jìká tí ò jẹ́ kórí ó jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé kámúlára bíntín tọ́lọ́run fún wa, tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè àti àwọ̀ṣe rárá. Sẹ́ẹ̀rí bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabi Life Saver Foundation, táwọn fúnni níṣẹ́, gbalẹ̀ fúnni fúnni lóúnjẹ, tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ. Lọ́pọ̀ ìmọ̀ iye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́ táwọn olóyìnbó ń pè ní correctional center. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn, àánú á ṣe wá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́ tó ti lọ síwájú sí i ló jẹ́ àmọ́ lógun fún gbogbo ẹ̀yin eléyinjú àánú jákèjádò àgbáyé. Wọ́n ràn wá àti jẹ́ kí ètò ìtúbọ̀ tẹ̀síwájú sí i. Ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa. Ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní sọwọ́ sí ọ́fíìsì wa nílé, number 6 Brema Street, Sabo, Ṣàgámù, Ogun State. Tó bá sowó ni, ẹ fi sínú àsùnwọ̀n Zabi Life Saver Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 5798686013 FCMB. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234 812 575 4492 tàbí kẹ́ pé +234 708 434 5696. Bákan náà ní ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pé Dr. Zabi gan lórí WhatsApp nọ́mbà wọn, +447 440 715 542. Ní Zabi Life Saver Foundation, àánú ló jẹ wá lógún.
Káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, àyè ọpẹ́ yọ. Ṣé ọ̀dọ̀ sí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run, àyè ọpẹ́ a máa yọ fún wa ni. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé nǹkan tí bàbá wa yìí tán sọ, kémi tó wá sọ tèmi lé lórí, kẹ́ tó wá bá wa fi ojú àgbà wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ ṣé.
Gbogbo ọmọ Lagos State.
Máa fẹ́ pè wá sí àkíyèsí, ẹ focus attention yín sí statement and àgbékalẹ̀ bọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn. As in, ẹ̀yin tẹ́ bá mọ bàbá wa Kollington Àyìnlá, ṣe understand presentation tó ń ṣe yìí? Màá fẹ́ jẹ́ ká farabalẹ̀, kẹ́ wo body language, kẹ́ wo, kẹ́ fi body language yẹn, kẹ́ fi wo environment, not environment ibi tí wọ́n wà, no. Environment tí mo mean ni wípé bí mo ṣe wà, mo ní environment níbi tí mo bí mo bá ní kẹ́ wo body language mi, body language, bí mo ṣe ń ṣe, bóyá bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, bí mo ṣe ń, something like that. But màá fẹ́ jẹ́ kẹ́ wo àì máa rí environment ibi tán wà náà, but body language yẹn gangan, ẹ bá mi, ẹ máa get nǹkan tí mò ń sọ sí, but ẹ jẹ́ ká wo body language, ká wá listen. Mi mọ bí mo ṣe lè ṣàlàyé ṣá. Ẹ jẹ́ ká very very attentive. Mi ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Tí ò bá yé mi, bóyá màá tún gbà padà fún yín. Màá fẹ́ jẹ́ ká get àwọn nǹkan ẹgbẹ́ tí ẹ ní ìdáṣe wàhálà gan. Wọ́n mọ̀ pé onílàákàyè ló pọ̀ jù ní orí platform yìí náà. Ṣe mọ̀ pé èèyàn lápè àpèrò ní ọ̀rọ̀ platform tiwa yà? Mo mọ̀ pé onílàákàyè, má jẹ́ kí n sọ̀rọ̀ much. Àwọn tí mo tajọ́ ń ṣètò, mo mọ capacity wọn. Yà, ẹ ṣé gan ni. God bless you, masa.
Gbogbo ọmọ Lagos State, à ń dúpẹ́ lọ́wọ́ yín. À ń fi àsìkò yìí, a fi ń fi nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, a fi ń fi hàn yín ní LASUTH Hospital lábẹ́ aláṣẹ Adétòkunbọ̀ ó Fábànwó. Ọlọ́run nìkan ló lè gbà yẹn lẹ́ o, àmọ́ wọ́n gbìyànjú fún mi torí mi bá sì mọ̀ sí láyé mọ́, àmọ́ ọpẹ́lọpẹ́ wọn, Alhaji General Kollington Àyìnlá, olórí gbogbo onífújì pátápátá. Èmi ni mò ń sọ̀rọ̀ yìí, èmi ni mò ń sọ̀rọ̀ yìí. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ti rò pé mo ti kú ni, but LASUTH, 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 ọba ni wọ́n. Mo gbàtẹ̀wọ́ fún wọn. LASUTH lábẹ́ bàbá wa Adétòkunbọ̀ ó Fábànwó, ẹ kú iṣẹ́ takuntakun o. Ẹ wo bí gbogbo bí ṣe rí, ẹ wo gbogbo bó ṣe rí, ẹ wo bó ṣe rí. Ẹ try. Gómìnà wa Babájídé Olúṣọlá Sanwó-Olú, mo kí ẹ̀yin náà o, àtìlẹ́yìn yín ni. Mo dẹ̀ tí chief of staff náà, torí gbogbo àwọn tí wọ́n mẹ́kọ̀ọ́ dúró náà nìyẹn, àti àwọn commissioners pátápátá, àti gbogbo àwọn tó wà ní London, àwọn tó ń gbé yìí, tó ń gbé lẹ̀ yìí, tó ń gbé bí, gbogbo yín ni mo kí.
Now, mi ò ní play ẹ̀ tán pátápátá. Nǹkan tí mo fẹ́ jẹ́ ká wò, ẹ máa rí wípé kọ́lọ́run kó bá wa fún wọn ní àlàáfíà tó péye. Bọ́ ibo ni mo fẹ́ jẹ́ ká wò nínú ọ̀rọ̀ tó ń sọ? A máa rí wípé nínú ọ̀rọ̀ tó ń sọ yẹn, Fún ní body language, ní background, ẹ máa rí wípé ó ń sọ ọ̀rọ̀ yẹn, ó ń tún sọ ni. Ẹ̀yin tí ẹ bá ká nǹkan tí mò ń sọ, ẹ lọ tún wò dáadáa, ẹ lọ wò bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta. Ó ń tún ọ̀rọ̀ yẹn sọ ni. Ṣé ibi tí wọ́n gbé General Ayinde Kébé Kwara ya tó ń gbé wọn sí ní Nàìjíríà àzèní, ṣé mi àti yín, èmi àti yín, me and you, ṣá lè sanwó èdè fún popsi wa, ọmọ sí wa níbi tó ń gbé wọn lọ, yàtọ̀ sí àwọn tó ń jẹ nínú owó ìlú tó ń jẹ́ kán mọ̀ wípé àwọn ìjọba wọ́n ṣètọ́jú wọn, wọ́n ṣe nǹkan wo ni bàbá Kébé Kwara ṣe ẹ́ ní Nàìjíríà? Wọ́n kọrin tàbí wọ́n mọ̀yàn. Àwọn tó ń mọ̀yàn, tó ń kọrin ńkọ́, tó ń lọ sí school, tó ń sin orílẹ̀-èdè Nàìjíríà, ṣó nírú àǹfààní yìí torí bá fọ́ wọn? Bọ̀ irú eléyìí sìn tán fi ń wọ̀n, because ó máa jẹ́ big deal níwájú àwọn èèyàn kan ní ìlú òyìnbó. Ó máa nírú eléyìí, especially ìgbà tí COVID wà, tó bá ó máa individual tó dẹ̀ jẹ́ wípé general hospital ni. General hospital pọ̀ oríṣiríṣi, ó depend lórí wages ẹ̀, ó depend lórí income ẹ̀, ó depend lórí èló ló ń gbà wọlé. But kò sí bó ṣe wá máa burú tó, àfi tó bá yẹ pé bóyá ṣe ló ní company or o ní business kan tó jẹ́ pé yes, bóyá lọ́dún gan pàápàá gan, owó oṣù tiwọ nìkan gan, owó salary ẹ̀ gan ni, sorry, bóyá lọ́sẹ̀ gan, per week gan, bóyá òun gba £15,000, £20,000. Ẹ̀hẹ́n, irú ìwọ náà, irú ìwọ yẹn mọ̀ pé tó bá lọ hospital, tó bá lọ, wàá sanwó, because wọ́n mọ̀ wípé o lè san owó yẹn. But àwọn tó jẹ́ pé owó kékeré ló ń gbà, àwọn náà máa lóru yàrá tán ṣò fún wa nílùú òyìnbó yìí. Àwọn tó jẹ́ pé minimum wages òun làwọn ń gbà, àwọn tó tiẹ̀ gbà ju minimum wages lọ nílùú òyìnbó gan máa lo, wọ́n máa lo ó yìí ní àǹfààní tó ì máa rí gbà lára ìjọba. Àǹfààní mélòó ló rí gbà lára ìjọba? Mi ì dẹ̀ mọ̀ bóyá èmi lóye, because gbogbo eléyìí sọ fi ń campaign. Ṣáà ń bẹ lọ́hùn lè lọ sírú hospital yìí? Ṣọ́mọ tó ń tàkàrà, tó ń kiri àkàrà lọ, tí ọ̀kadà gbá lẹ́sẹ̀, ṣọ́ lè gbé lọ sírú hospital táwọn gbé lọ yìí? Tàbí irú hospital yìí wà fún wípé kán sáré rush àwọn lọ síbẹ̀, tó jẹ́ wípé personal room tiwọn tó wà ń bẹ̀, òun náà lọ sí fún wọn. It's not belong for me and you and ọmọ ológì, ọmọ alákàrà tó ń lọ lórí títì. No, no, nítorí ẹ̀ it's not, kò ń ṣe fún àwa. Nǹkan tí bàbá Wàsíù ẹ̀, bàbá Àyìndé tán tàbí àwọn ní nǹkan tí kò sí kinní kan tí kinní kan ṣe tí náà kí ò ṣe, bọ́n ṣe máa ń pòwe yẹn. Kọ́lọ́run kó ṣe dáadáa fún èmi àti yín. Náà mi ò mójú tẹ fi wo, ojú tèmi fi wo lọ́dọ̀ ti tèmi nìyẹn. Ẹ ọdún sáà nǹkan tí mo sọ, àti pé level of daddy wa tó ń sọ̀rọ̀ yìí gan, rather than ní pé bóyá àwọn ìjọba, owó tó yẹ, nǹkan tó yẹ kán fi tọ́jú àwọn ọmọ lọ́sàn, wọ́n fi ń ṣètọ́jú fún wọn. Àwọn gan wà ní stage of nǹkan tán lè náwó private hospital náà láti lè tọ́jú ara wọn. Àwọn oore tí ò gba thank you tán wọ́n máa ṣe, àwọn eléré tó ń lówó, tó ní gbogbo ẹ̀ tán, tó ń fún wọn. Ṣé Wàsíù Àyìndé ń sìn tó jẹ́ pé hòtẹ́ẹ̀lì tó ní, kò ń ṣe hòtẹ́ẹ̀lì tó jẹ́ pé o kàn lè máa lọ wábi tó fẹ́ sùn, 100,000 gan per night gan ò lè gba hòtẹ́ẹ̀lì kìíní. Òun láti jẹ́ ọmọ club ńbẹ̀ ni, ó dẹ̀ ní millions tó máa san per annum ni. Ṣérù yẹn wá ń san wá ní kinní kan, wá ní governor kan ṣe kinní kan níbi táwọn kan tán mọ ọ̀ tiẹ̀ mọ géètì governor gan, tó dẹ̀ jẹ́ pé àwọn ló yẹ kán máa jàǹfààní yẹn. Bá ṣe bẹ́rú kọ́ la bọ́mọ, òun ni ọ̀rọ̀ Nàìjíríà. Bá ṣe bí ẹrú, òun kọ́ la bí ọmọ.
Torí ẹ̀ làwa yìí sọ wípé ilé ti tó lọ. Kò dẹ̀ sí bó ṣe lè ṣe tó. Bó dúpẹ́ lọ́wọ́ àwọn tó máa ń bá wa pín fídíò, tó ń bá wa share, torí gbogbo orú èyí tó ń ta papọ̀ sí bíbá ẹ̀, àwọn èèyàn náà àtúrí, àwọn èèyàn náà àtúrí, àwọn èèyàn gan àtúwò pé àwọn tó ṣe lè sórí orí wọn pé méjì, ẹ jẹ́ kémi náà lọ ṣe fídíò ti tèmi, kémi náà kàn tiẹ̀ bá mi jù síta. Àmọ́ ibi tó máa dé, àmọ́ ibi tó máa padà tí kankan máa fi kàn kankan. That's it. Now, ẹ jẹ́ ká lọ wo ọgbọ́n tó ń lò fún wọn ní Nàìjíríà ń sìn, tó ń lò fún àwọn ọlọ́pàá fúnra wọn, ká tó wá padà wá bá pásítọ̀ ńlá, àwọn honourable pastor tó ti gbà wọ́n sọ bẹ́ẹ̀, ó dẹ̀ rí bẹ́ẹ̀ pẹ̀lú Tinubu pé ó yẹ báyìí ní rice máa dà, ó yẹ báyìí nǹkan báyìí, tó bá ti gbà báyìí, tí Tinubu bá ṣe báyìí gbà báyìí, tó bá gbogbo ẹ̀ báyìí ó dẹ̀. Now, ká tó lọ yẹn, ẹ jẹ́ ká lọ wo ọgbọ́n tí àwọn ọ̀daràn tó tún fi ń lò fún àwọn èèyàn nílùú Lagosian, ìlú Lagos. Now, let's go there.
For a workshop to collect one of the cars wey I drop there. I discover say they don rob mechanic. Una go know Femi for Lekki there, one of the biggest ball. Yeah, when it comes to mechanic work. Leave am. The cars wey dey the compound no go there. They go rob Femi. Me reach there, how far? Now Femi dey show me people, what they call them, brain box, all those expensive things wey they dey corner. No be small pikin cars they dey there. Rest. They don rob Femi. I say, you no get mopo. Now he show me mopo, he show me everything. Three mopo dey there. Now I say, mopo, wetin happen? I dey do am say mopo wear singlet. I say, you no even wear uniform. Now Femi say, the guy dey shame. Say he wear uniform, gun be like stick for him hand. Say they sleep. Mopo, you sleep for duty? He say they don't know why. My brain come dey pick. Before we dey say, mo no. Now I see the next compound, one man come out. Say, oh boy, they come rob am. That one get Bentley, get different machine. Wetin happen? That man get big, big dogs. Now Femi say, ah, you get big, big dogs. He say the dogs still dey sleep as he dey talk. Ah, now my brain pick. Now I say, this your mopo. They put something. You get wetin they call sleeping stick or blowing. We dey small wey those things dey reign before. We think say they don stop. E be like say they don bring am back. Security consciousness. Now they tell you now. So, Obesiake set. Make I first comot this thing, 'cause I hear dey scratch me, I dey scratch am too. Now we ask the man, the man say dog still dey sleep. Now they call veterinary doctor, whatever they call them for dog. Those ones, the one, now those ones say no, they no fit give these people, these dogs injection. Four mighty dogs. Say because na things they, say if they give the dog pass, they poof. Now we come dey wait. I follow up that issue. Obes, I say I must follow up. 3 days later, now those dog wake. Now I say, Mopo, una even try, una wake the next morning. When una start to sleep, they say they no even know. The last thing they saw, like I asked them, wetin you see last? He say, you see normal one babe pass. He no even send a girl pass. And you all gone. Now I say, no, na men run this thing. Professionals, if you see the way they take thief things for people car, you know say this one na Egbujo, na they be. So we come dey think say how we go do am, we go do am. I come say, okay, make I leave the story, mo bone. Now I come Benin o, bro. Na there na my brain for cast. E be like say they don dey bring this thing come back into existence. The hotel wey we dey go find how we take run things for my papa burial. Now the guy come down, popular hotel for Benin. E dey always get standby security. Mopo dem dey dey Hilux. Two Hilux, one comot, one dey. Four mopo with gun. The four mopo sleep. As I dey talk to you now, this afternoon they wake up. Before Nigeria match yesterday, they say they know when people dey talk about the match, blah, blah, blah. Me think say na Lagos that sleeping stick reach o. I come back their story. The man come dey tell me say, see how the story take happen, say they sleep. Now I say, where the mopo, they bring one come out. E dey shame. Gallant mopo. As I see the guy, I say, ah, you? I know the guy, gallant. Anybody wey that mopo dey with, you are fully guided. Mad everywhere. I see mopo dey shele dey talk. Wetin happen? Say no, no. Now say wetin you see last? He say they dey talk about match, people pass enter popular hotel for Benin. He say, but one guy come give them suya. Say, ah, oh boy, he say, una don try o. Ah, una see chop suya, mo happy. Say dem chop, four of them chop for the suya. Come buy bullet for them wey they dey drink. They come use am top and down. Say na there they no reach. And four of them all gone. Na boss laugh. Na say, oh, because we know that sleeping stick before. Some dem dey plant am.
Some dem dey breeze am, some dem dey use am give Mopo chop suya lose guard. Security consciousness. Abeg, your security warn am make no dey chop anyhow. You know say na children for house before dem dey talk say if you go out, if auntie give you food or Mama Caro give you food, no eat. No, now Mopo, wey una dey chop anyhow. Baba, give me anything, make I drink. Things, people are bringing things to rob again. Now they sleep. You say now they see last. The suya, whatever, they slept. Mopo wake up, sun meet Mopo. Na yesterday happen. Na this afternoon they wake. With no shoe for. I said, wait, those armed robbers, they are wicked. They even rob the guys, go reach shoe. Those dead shoes wey Mopo. Oh no, now no. They take their watch, take their phone, thief police shoe join. Shift them, the seats, this thing wey they pull am, some small, small parts. Design Hilux, comot brain box, everything Hilux, make whole naked with gun, disappear. So now I say make I call state CID, make I dey beg say no. They say they don call their DPO. Their DPO don call one of their strong man wey know what's up. Now I say, ah, police still dey use jazz. They say why not? Say whether I no dey see some police wey dey tie red this thing for mouth of gun. Why, Maleke, why you do your hand like this? Say that thing na still jazz. Say those ones, they wan find out. Make the thing no go reach commissioner of police hand. So Mopo, they don disarm security consciousness. They don disarm Mopo four guns for a popular.
Ṣe gbọ́ ṣẹ́ ṣe ríbi tó tún dé báyìí ń sẹ́yìn? Ṣe rí pé àfi kọ́lọ́run kó ṣàánú wa ni, kọ́lọ́run kó ṣe kí ni, kọ́lọ́run kó ṣàánú wa. Eléyìí ló ń jẹ́ security alert. Ibo la fẹ́ dúró dè? Ibo la fẹ́ sá sí? Because oníkálukú ò ní control lórí nǹkan ẹ̀, àti wípé ọ̀hún tiẹ̀ lówó, Nàìjíríà ò lówó débi pé ó fẹ́ sanwó òṣìṣẹ́. Mo yìí ń sọ, mò ń tún sọ, interview tán ṣe fún àwọn guys méjèèjì tán gbowó tán ní kí ẹni tó wá ṣe tourist tó ń bọ̀ láti Kútọ́nù tó drive kíní tó lóun lọ sí Abuja, táwọn ọlọ́pàá méjì ń béèrè kí what do you bring or something like that. Ìgbà tó ń ṣe interview fún wọn, ó ní oye oṣù tán ti gba salary last. A sọ pé à ń encourage wọn láti sọ pé nǹkan tó ń ṣe ò dáa, but ṣọlọ́pàá ìlú òyìnbó tó mọ salary tóun fẹ́ gbà, tó mọ nǹkan tóun fẹ́ rí, tó mọ̀ wípé òun ò lè dé báńkì kóun má ba salary òun bẹ̀, ṣóun ló fẹ́ lọ gba bribe? Tírú ẹ̀ bá máa wà gan, kò ń ṣe àwọn kéékèèké, àwọn olè ńlá tó jẹ́ àwọn politicians ńlá àti àwọn ìlú òyìnbó, àwọn ńlá, àwọn gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ tán, àwọn gan ló máa gba rìbá. Kò ń ṣe àwọn tó jẹ́ pé ó ti mọ̀ wípé tó bá ṣe, career ẹ̀ ti bàjẹ́ pátápátá pátápátá nìyẹn. In short gan, kó kúrò nínú ọlọ́pàá gan, ọ̀n lè gbà ẹ́ sí cleaner. You are on your own, because wọ́n máa ṣe DPS fún ẹ, wọ́n máa check what bóyá o ní crime, bóyá o ní crime, kó tó di pọ́n gbà ẹ́ sí iṣẹ́ nílùú òyìnbó. Gbogbo yẹn ò sí. Ẹni tó bá ṣọ̀daràn ní Èkó, ó lè sá lọ sí Ìbàdàn, ó lè lọ sí Ọ̀yọ́, ó lè lọ sí Oǹdó. Ẹ wò, ibo la wà, ibo la dé? Security alert lélẹ̀, and I'm pretty sure pé kò síbi tó ti lè ṣe. A gbọ́dọ̀ sùn. Ẹni tó gbé POS kalẹ̀ gan, wọ́n lè fẹ́ nǹkan sí lára. Kí la fẹ́ ṣe? Kí làwọn èèyàn lè ṣe? Ẹ bá wa fi sí comment section. Fídíò tí mo ní mo fẹ́ gbé wá yẹn, mi ò fẹ́ máa gbà wá lákòókò mọ́, mi ò ní lè lò ó sìn. Tó bá di fídíò mi, màá lo nǹkan tí pásítọ̀ yẹn sọ ń bẹ̀. Bíbá la máa mítò wá sópin lọ́jọ́ títí òní. Ẹ bá wa pín, ẹ bá wa ṣe, ẹ bá wa fi comment sílẹ̀. Mo kí wa pé àkóbójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò wípé a máa jó wa ṣe ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi o, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń type síbẹ̀, tẹ́ ẹ̀ ṣe yes, tẹ́ ẹ̀ ṣe no, tí ẹ tún ń kí mi wípé àkú ètò, mo kí yín. Gbogbo ẹ̀yin tó jẹ́ nígbà àkọ́kọ́, a kí yín wípé ẹ lọ́lọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Ẹ̀yin tẹ̀lé ń bá wa dá sọ̀rọ̀ charity wa, ń bá jẹ́ ₦5, òun bá jẹ́ ₦10, òun bá jẹ́ ₦500 lóṣù, ẹ bá wa gbọ́nwọ́ sí i. Ọwọ́ wa ò ní kàǹsàlẹ̀ pa, àrọ́mọdọ́mọ wa kò ní gbégbá bára ní agbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ wo bóúnjẹ ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tẹ́ ebi pa kú. Ah, ẹ wo báwọn ènìyàn ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tí adágbé àti àdásọ̀ ń pa. Ṣé tribute wọn yóò wá pọ̀ jù fẹ́ni tá ò rí tiẹ̀ rò nígbà tó ń bẹ láyé? Ẹ̀yẹ́ èèyàn wọ̀nyí, ẹ̀ ń sunkún fóòkù, ẹ̀ dẹ̀ kórìíra ẹni tó ń bẹ láyé. Ẹ jọ.
Ẹ celebrate mi nígbà tí mo ń bẹ láyé. Ẹ support mi nígbà tí mo lè rí. Ẹ encourage mi nígbà tí mo ń bẹ láyé. Tó bá jẹ́ pé bá ṣe péjọ sìnkú la ṣe péjọ fìfẹ́ hàn aláyé, ìbá ti dára, ayé ìbá ti dùn láti gbé.
Tó bá ṣẹlẹ̀ ní tó bá ṣẹlẹ̀, ẹja gbọ́ ní Ṣàbólà Sons tiwa kò ní ṣòro.
Ṣàbọ́lá and Son Nigeria Limited. Káròyìn èèyàn tó ká bá bẹ́ẹ̀ mo gbà. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ àti ilé tó já sí pé ẹ bá fẹ́ talẹ̀ ralẹ̀ tàbí ẹ fẹ́ ralé talé. Ká bá ní kọ́lé gbalé tó dáa fún ni. Ní gbogbo Ìjẹ̀bú Òde àti ìpínlẹ̀ Ògùn pátápátá. Ṣàbọ́lá and Son Nigeria Limited. Pèrègèdè ẹgbà bẹ́ẹ̀. Yàtọ̀ fún pé wọ́n ṣe fọkàn tán finú tọ́jú lódodo níbi iṣẹ́ wọn. Ilé-iṣẹ́ wọn ti níwèé àti òǹtẹ̀jọba tó pé. Wọ́n yàtọ̀ fún àwọn gbàrọ̀gùdù estate and properties tí ò lóǹtẹ̀jọba. Ṣàbọ́lá and Son Nigeria Limited. Wọ́n wà fún gbogbo ènìyàn pátápátá. Léyìí tó fi jẹ́ wípé wọ́n ní àwọn ilé ńláńlá àti àwọn ilẹ̀ ńlá bíi mansion, duplex, plaza, complex lóníranran. Bẹ́ẹ̀ sì ni wọ́n ti ní àwọn bungalow, flat léyìí tó wẹ̀ ò gara rárá. Five bedroom flat, four bedroom flat, three bedroom flat, two bedroom flat tàbí self contained. Tó bá wá ṣe nípa ọ̀rọ̀ ilẹ̀, bí Shabolas and Son Nigeria Limited. Wọ́n nílẹ̀ industrial, commercial àti residential land. Ó sì acres tàbí plot by plot lẹ́ńfẹ́. Ẹ kàn sí wọn lónìí lọ́fíìsì wọn, 32 Degun Street, Ìjẹ̀bú Òde, tàbí number 9 Adesinbo Street, off Molipa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ lè fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wọn lórí ímeèlì wọn, sabolawood08059@gmail.com. Ẹ̀lú ẹ̀ ló wọn ní +2348052171294 tàbí +2349036815871. Kí n tó gbàgbé, fáǹfààní àwọn tó wà.